Hello, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo yín o ní gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àtàǹfààní àti máa wò mí o. Bàbá Tinubu ṣe bẹ́bẹ́ o, bàbá ti sọ̀rọ̀ o. Ṣé ká sọ wípé bàbá Tinubu jẹ́wọ́ ọmọ kan ni, àbí ká sọ wípé bàbá Tinubu ti rí wípé Yorùbá Nation ní solution, àbí ká sọ wípé ó tún ní plan tí bàbá Tinubu ní tí bàbá fi Tinubu fi sọrú statement tí wọ́n sọ síta ẹ̀? Wọ́n sọ ní kọ́nà o, wọ́n sọ tó dẹ̀ steady wípé gbogbo àwọn tó wà nínú hall yẹn báyìí ni wọ́n ṣe kíni, ni wọ́n ṣẹ́ bàbá látẹ́wọ́. Ẹ gbọ́ mi, gbogbo àwọn tó wà ńbẹ̀ pátápátá ni wọ́n ṣá bàbá ní àtẹ́wọ́. Tẹ́ bá gbọ́ ẹ pàtẹ́wọ́ fún bàbá, wọ́n ṣá bàbá látẹ́wọ́, àtẹ́wọ́ tó gbásíkì tó mú yes. Ọ̀rọ̀ tó wá wà ńlẹ̀ yìí kò wá fẹ́ yéèyàn mọ́ pẹ̀lú nǹkan tí bàbá Tinubu sọ, tí bàbá dẹ̀ sọ wípé àwọn promise everybody. Ẹ̀yin èèyàn, ẹ bá mi pín ètò yìí because wọ́n ní pánsá ò fura pánsá já, àjà ò fura àjà jìn sí kòtò. Onílé tí ò bá fura, olè ló máa ń kóru wọn lọ. Àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ oòjíire a gbọ́dọ̀ fura sọ̀rọ̀ tí bàbá Tinubu sọ yìí. Kí ni aim and objective bàbá Tinubu tí bàbá Tinubu fi bọ́ síta tó fi wá sọ̀rọ̀ yìí? Ṣé ká sọ wípé wọ́n ti fẹ́ jẹ́wọ́ ọmọ ọkọ fún wa ni? Ṣé ká sọ wípé bàbá Tinubu ti gbà wípé Yorùbá Nation ní solution, tí bàbá Tinubu fi lè máa sọ wípé àwọn promise everybody wa wípé anybody ò ní jápamọ́ pẹ̀lú next step táwọn fẹ́ gbé yìí? Kéèyàn tó lè sọ wípé òun promise gbogbo Nigerians, he don't even mention Nigerians. Bàbá ò mention Nigeria because nígbà tí bàbá máa sọ, bàbá use ọ̀rọ̀ Yorùbá, bàbá sọ̀rọ̀ pẹ̀lú English. Nígbà tó dé ìkóríta yẹn, bàbá ní ẹ na sùúrù sí i, ẹ na sùúrù sí i. Ẹ gbọ́ mi, President Bola Ahmed Tinubu ní ẹ na sùúrù. English ni wọ́n fi sọ̀rọ̀ lọ lórí gbogbo bó ṣe lọ ní location 9. Lójijì, bàbá change ọ̀rọ̀. Bàbá ní ẹ na sùúrù sí i, mo ṣe ìlérí fún yín wípé ẹnikẹ́ni ò ní sá lọ mọ́. Ṣé dẹ̀ mọ̀ pé ogun Nàìjíríà ló mú everybody sá lọ nígbà tí Nàìjíríà ò rójú, tí Nàìjíríà ò ráyè, olóko ò lè lóko, olódò ò lè lódò? Ṣé ká sọ wípé bàbá Tinubu náà ti mọ̀ wípé Yorùbá Nation ní solution? Ṣé ká sọ wípé bàbá Tinubu ti mọ̀ wípé àfi tó bá pín Nàìjíríà làlàáfíà máa jọba ní ìlú yẹn? Ṣé ká sọ wípé bàbá Tinubu mọ ohun tó ń ṣe? Olè, ojú kòkòrò àti record tó fẹ́ break last to become the last president of Nigeria tí àwa máa fi gba Yorùbá Nation, because nothing can stop us. A máa gba Yorùbá Nation. Ọlọ́run kò mọ ìgbà tàsìkò. Àwa ò lè máa gbé orílẹ̀-èdè apanijayé, a lè máa gbé orílẹ̀-èdè afàkókò ògùn ẹni ṣòfò, a lè máa gbé orílẹ̀-èdè àwọn ọ̀dájú níṣó. Gbogbo ọmọ tó yẹ kó ní àlùbáríkà nílùú Nàìjíríà, Nàìjíríà ti pa wọ́n tán. Èyí tó tún wọ́n ní àlùbáríkà, ó tún sá kúrò nílùú, ó sá lọ sẹ́yìn odi. Ìlú Nàìjíríà wá kún fún ìlú ẹ̀jẹ̀. Ìlú Nàìjíríà ti di orílẹ̀-èdè àwọn ọ̀dájú. Ọ̀dájú ló ń gbé bẹ̀, apàyàn ló ń gbé bẹ̀, aláìláàánú ló ń gbé bẹ̀, ẹni bí ló ń gbé bẹ̀. Mi ò sọ àwọn tó jẹ́ wípé innocent ni wọ́n o, innocent wà bẹ́ẹ̀ o. I'm talking about the politicians because they are the major problem we have in that country, because they fail to do their duty, they fail to provide the needful things to the citizens. They fail. They are not ready to help the poor masses. So I'm not talking about the politician, I'm talking about the politicians. I'm not talking about the poor masses tó gbé nínú Nàìjíríà. I'm only talking about the Nigeria politicians. They are the ones Tí wọ́n fi ojoojúmọ́ ba àwọn èèyàn nínú jẹ́ ní ìlú Nàìjíríà. Gbogbo ohun tí wọ́n wà after, political ambition wọn ni. Now let's listen to what Baba Tinubu is saying. Káwá jọ dárò pé kéde ìtumọ̀ nǹkan tí Baba Tinubu sọ yìí. Ẹ lè sọ wípé káwọn èèyàn máa jìyà, kéde sọ wípé máa sọ wọ́n mọ́lẹ̀ sí Nàìjíríà, nobody will travel out. Ẹ kò possible. Àbí kílẹ̀ ni mo sọ yé yàn? Kò possible. Ebi ò lè máa pa àwọn èèyàn, kẹ́ni tó kàwé kó má nìríṣẹ́, kí ìyà máa jà àwọn èèyàn lójú méjèèjì, kẹ́dẹ̀ máa sọ wípé ẹ promise nobody tó máa jápa mọ́ kúrò Nàìjíríà. Àwọn èèyàn lè máa kúkú òjijì. Èèyàn tó bá jàjà ní change díẹ̀ lọ́wọ́ sí, bó ṣe máa jápa tó máa escape kúrò Nàìjíríà, òun ni aim and objective ẹ̀. Kẹ wá bọ́ síta, kẹ wá face gbogbo the whole nation, kẹ face gbogbo àwọn tẹjọ́ bàlújẹ́, àwọn ọ̀jẹ̀lú bíi titi yín, kẹ wá máa sọ fún wa wípé ẹ promise nobody will jápa. Ṣé ẹ fẹ́ continue àti so wá mọ́lẹ̀ sí Nàìjíríà kó máa pa wá lọ ni? Because I don't understand the meaning of it. That is why I'm here. Ọ̀rọ̀ yẹn ò yé mi. Òun ló jẹ́ kí n gbé tọ̀ ẹ̀yin olóye, ọlọ́gbọ́n, onímọ̀, onílàkàyè wá pé ẹ wá, ẹ jájọ gbọ́ ilé ìkájọ gbé yẹ̀ wò. Bàbá Tinubu làwọn promise kò sí anybody tó máa kúrò Nàìjíríà mọ́. Ṣe fẹ́ so gbogbo àwọn èèyàn mọ́lẹ̀ sí Nàìjíríà kó pa wọ́n tán ni? Ìbéèrè ni o. Ẹ rí pé mo béèrè pé so ṣe ti rí pé Yorùbá Nation ni solution ni? Ẹ ti fẹ́ fún wa ní Yorùbá Nation wa? Because one Nàìjíríà ó pẹ̀lú kan táwọn èèyàn fi ń jápa, pẹ̀lú bó ṣe ń pa wọ́n, bébi ṣe ń pa wọ́n, bíyà ṣe ń jẹ wọ́n, kò síṣẹ́, kò sómi, kò sọ́nà, internet F9 ni. Gbogbo nǹkan tó yẹ káwọn èèyàn fi gbé ìgbé ayé àlàáfíà Nàìjíríà, F9 ló bá dé. Kò sí ohun gidi kankan tí àwọn èèyàn gbádùn nílùú Nàìjíríà. Kò wá possible, Bàbá Tinubu, kẹ́yìn yóò máa wọ́ ọ, kẹ́ máa wo game. Ṣe rí bí mo ṣe ń rò sọ́tún tí mo ń rò sósì? Ẹ jẹ́ ká jọ rò ó, ẹ jẹ́ ká jọ rò ó dáadáa, kó má bàa dín kókó, kó bá lè ṣe é jẹ fún èmi àti gbogbo yín. Yorùbá Nation ní solution. Wọn ò lè sọ àwọn èèyàn mọ́lẹ̀ sí ìlú Nàìjíríà pé kó má travel out mọ́, kí kidnapper dẹ̀ máa pa wọ́n. Wọn ò lè sọ àwọn èèyàn mọ́lẹ̀ sí ìlú Nàìjíríà kẹ́ tó máa wọ́ ọ́. Wọn ò lè sọ àwọn èèyàn mọ́lẹ̀ sí ìlú Nàìjíríà kí wàhálà àti ìdààmú kó máa dé bá àwọn èèyàn lójoojúmọ́, kó máa káwọ́ sórí, fẹsẹ̀ jọlẹ̀ sunkún. It's not going to possible. Àbí ṣé ẹ fẹ́ mọ̀ ọ́ mọ̀? Ẹ ti gbowó lọ́wọ́ Bill Gates tó lóun fẹ́ reduce population of Africa. Bí ìmọ̀ iye Africa tó ń feed. Àtijọ́ mo ti dáyé mi, iṣẹ́ owó lẹ lọ́lẹ́ ń jẹ. Mi ò benefit lọ́wọ́ Nigeria government. Ìwọ̀nba ìtọ́lọ sọ pé mo máa rí jẹ́ bí ni mo rí jẹ́ bí. Iṣẹ́ owó lẹ lọ́lẹ́ ń jẹ. Gbogbo ìrìnkèrindò mi lọ sí ìlú èbó, mò ń ṣiṣẹ́ fi jẹun ni. Ẹ gbọ́ mi, mò ń ṣiṣẹ́ and so many people bẹ́ẹ̀. Bóyá wá ti lọ gbowó lọ́wọ́ Bill Gates ni o, tó lóun fẹ́ reduce the population of people, lè ṣe wá wò wípé òkè o, ẹ̀yin náà máa come outside o, ẹ wá kàjọ wa, ẹ tún wá tọ̀ wá as usual bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ tún wá fi wá play political game tẹ máa ń play, ẹ wá so everybody mọ́lẹ̀ sí ìlú Nàìjíríà. Ẹ̀yin á wá máa travel lọ gba treatment l'abroad. Àwọn ọmọ yẹn lọ máa bímọ sílùú òyìnbó. Ọmọ ọmọ yín mélòó ló give birth sílùú Nàìjíríà? Bàbá Tinubu, ẹ jẹ́ ká wise àwọn èèyàn, ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká fall into their trap. Ẹ má jẹ́ káwọn people yìí kí wọ́n ṣe kéré, kí wọ́n continue láti máa fi ẹ̀pẹ́ ajá lọ̀bọ̀ fún wa, láti máa mú wa ní mùmú mùmú tó mú wa ní ìlú Nàìjíríà. Enough is enough, ó ti tó gẹ́. Ìwà òmùgọ̀ tó fi lọ̀ wá ní ìlú Nàìjíríà, ó ti tó gẹ́. Ìyà tó fi jẹ wá ní ìlú Nàìjíríà, ó ti tó gẹ́. Ẹ wá lè sọ wípé ẹ máa dè wá mọ́lẹ̀, k'anybody máa travel kúrò nílùú Nàìjíríà yẹn mọ́, kí inú àwọn olè ọ̀bàyéjẹ́ tẹjọ́ jẹ owó ìlú Nàìjíríà yẹn, kí inú wọn dẹ̀ máa dùn, kó máa pàtẹ́wọ́. Ẹ̀yẹ yàn máa fún fídíò yẹn ní volume, ẹ gbọ́, kẹ wá wo bí gbogbo wọn ṣe jubilate, celebrate. Now my question is that, kí n tó fún fídíò yẹn ní volume, kẹ́yìn èèyàn lè mọ irú ojú tẹ máa fi wo fídíò yẹn ní o.
Àti bẹ́ẹ̀ ṣe máa rò ó, one plus two together lórí fídíò yẹn tí bàbá Tinubu ṣe yìí. Gbogbo àwọn tó wà nínú fídíò yẹn, ṣé akúṣẹ̀ wà nù wọn? Ìbéèrè number one. Ìbéèrè number two, gbogbo àwọn tó wà nínú fídíò yẹn, èwo ni ò ní international passport? Ìbéèrè number two. Ìbéèrè number three, àwọn tó wà nínú fídíò yẹn, nínú ibi tí bàbá Tinubu ti ń sọ̀rọ̀, tínú wọn dẹ̀ ń dùn, tí wọ́n ń pàtẹ́wọ́ wípé bàbá Tinubu have promise wípé ẹ lọ ní sùúrù, àwọn promise yín, nobody tó máa jápa kúrò Nàìjíríà mọ́, ṣe fẹ́ bomb gbogbo airport ni? Ìbéèrè mi again wá ni wípé gbogbo àwọn tó wà nínú fídíò yẹn, mélòó nínú wọn lọmọ wọn ń ṣe conductor? Mélòó nínú gbogbo àwọn tó wà nínú hall tí bàbá Tinubu ti sọ̀rọ̀ tó ti ń pàtẹ́wọ́? Kẹ́ máa wo bí wọ́n ṣe ń fi ìyà jẹ wá, kẹ́ máa wo bí wọ́n ṣe ń ṣe ìkà fún wa, tó tún fi wọ́n wá pé kí la fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jápa, ẹ tètè carry your bag jápa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jápa, ẹ má gọra yé, ẹ fa etí yé, ẹ kó bàtà yé, ẹ tètè họ. Ẹ má jókòó sórí wípé Nàìjíríà kò better. Nàìjíríà ò lè better àfi tó bá pín Nàìjíríà. Tí bàbá Tinubu ò bá fẹ́ kẹ́ jápa, bàbá ní ọ̀bẹ, wọ́n ní àáké, wọ́n ní saw blade tó lè fi pín Nàìjíríà. Tó bá yọ ọ̀bẹ tí ò bá ràn, kó ṣaláàké. Tó bá ṣaláàké tí ò bá fẹ́ já tán, kó kí saw blade bọ́, kó rẹ̀ já. Kí bàbá Tinubu tètè lọ fà á já, because àwa ò gọ̀, àwa ò lè rí mẹ́wọ́n Nàìjíríà mọ́. Ọ̀run dẹ̀ máa wó ni, kì í ṣọ̀rẹ́ nìkan. Ó lè pẹ́, ó lè yá ni, generation yìí náà máa jẹ́nu ìyà yẹn. Bàbá Tinubu no be cause. Àwọn tó wá ń dunnú pé bàbá ti promise wípé nobody tó máa jápa, wọ́n fẹ́ so ẹ̀yin mọ́lẹ̀ kẹ́ ṣẹ́rú olówó kú, wọ́n fẹ́ so yín mọ́lẹ̀ kẹ́ jìyà kú, wọ́n fẹ́ so yín mọ́lẹ̀ kó máa fi ìbànújẹ́ títí yé ẹ̀yin wọ́n Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ń dìbò, ẹ̀yin tẹ́ ń jubilate, ẹ̀yin tẹ́ ń celebrate, ẹ̀yin tẹ́ ń ṣe gbá, tẹ́ ń ṣàwo, wọ́n fẹ́ fi ìbànújẹ́ títí yé kó máa fi ṣe ayọ̀yọ̀, kó máa fi ṣe ìdùnnú, kébi máa pa yín, kíyà máa jẹ generation títí yé. Àbẹ́ mọ̀ wípé Nigeria of today, ìbànújẹ́ tálákà nìdùnnú olówó, ìṣubú tálákà nìgbédìde olówó, ikú tálákà lẹ̀mí gígùn olówó ní ìlú Nigeria of today, ní ìlú Nigeria of today. Because tí anything bá ṣẹlẹ̀ sí àwọn poor masses nílùú Nàìjíríà, Nigerian politicians wọ́n package, wọ́n package, wọ́n tún fi yín gbowó lókè òkun. Bí wàá kò ṣẹlẹ̀ sí wọn. Gbogbo àwọn tó wá ń dunnú yìí, mélòó nínú wọn lọmọ wọn ṣe olóṣó? Mélòó nínú wọn lọmọ wọn kàwé tí ò ríṣẹ́? Ẹ lọ sí secretariat, ta ló kún gbogbo secretariat? Àwọn politician, àwọn politicians ọmọ ló kún bẹ́ẹ̀. Bàbá Tinubu fúnra rẹ̀, èwo nínú àwọn ọmọ ẹ̀ àbọ̀mọmọ ẹ̀ láyé òmù? Yes, ọwọ́ sọ fún ẹ̀yin wípé àwọn promise yín, nobody will japa. Ẹ̀ tètè fa etí yín, kẹ kó bàtà yín, kẹ mọ mẹni tẹ́ ẹ ṣe, kẹ pariwo pé say no to bad government, say no to orílẹ̀-èdè apàyàn, location 9 is a scam, Yorùbá nation is the solution. Wọ́n bọ́ síta, wọ́n promise yín wípé nobody tó máa jápa. Ẹ̀ tètè rọ́sọ̀tún rọ́sọ̀sì pé what is their next plan? Kí ni wọ́n tún fẹ́ ṣe fún àwọn èèyàn? Ṣé nǹkan gidi ló fẹ́ ṣe ni àbí nǹkan rere? Tá ń bọ̀ sí bọ́ sí wípé ẹ má gbàgbé wípé nǹkan gidi ò lè ti orílẹ̀-èdè yẹn jáde mọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí. Ọlọ́run ti tan ìmọ́lẹ̀ fún wa, ó ti yọ wá kúrò nínú òkùnkùn. Ẹ má jẹ́ apara wa. Ẹ jẹ́ àjọ gbọ́ fídíò, ẹ jẹ́ bá yín fún volume. Ó yá. Ẹ.
Dear brother Nasiru. Make a promise. We won't let you run away from the country. That's the only way I will leave this podium.
Ẹ fóònù jábọ́, ṣé kò fọ́?
Ẹ má bínú, mo fẹ́ ká tún kinní yẹn gbọ́ dáadáa. Ẹ jẹ́ kí n tún ṣe ń báyìí. Ó yá, ẹ máa gbọ́ o. Dear brother, ná sùúrù. Dear brother, ní sùúrù. Dear brother, ná sùúrù. Ẹ máa gbọ́.
Brother Nasir. Make a promise. We won't let you run away from the country. That's the only way I will leave this podium.
Hey.
Where is the promise? You make the promise.
I promise.
Okay. Thank you.
Ẹ̀yin èèyàn, ẹ wọ ẹnu lẹ̀, ẹ wọ ẹnu ọkọ́. Wọ́n ní ká lọ ní sùúrù, wọ́n ní ká ní sùúrù. Àwọn promise wa, nobody tó máa fi Nàìjíríà sílẹ̀. Abẹ́ ìgbádùn yẹn, ẹ gbọ́, ẹ gbọ́. Hey! Oh! Nígbà tó láwọn ò ní jẹ́ kí anybody leave Nàìjíríà, nobody will jápa. Ẹjọ́ ìjẹ́ ìgbé ayé Nàìjíríà ìjó jẹ wọ́n lógún. Àwọn tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n promise yìí, tí wọ́n promise ara wọn, ẹ gbọ́, wọ́n promise ara wọn, wọn ò rí títa àwọn mẹ̀kúnnù rò. And ẹ̀yin mẹ̀kúnnù, inú yín á máa dùn, ayọ̀ yín á máa kún wípé ẹni aṣíwájú, ẹni olórí, ẹni president, ẹni governor, ẹni this, ẹni that lórí irọ́. Kí ni ohun rere tí wọ́n ṣe fún yín nílùú Nàìjíríà? Màá play fídíò kan fún wa nísìn. Àwọn èèyàn ń rìn lórí bridge, ẹ gbọ́, àwọn èèyàn ń rìn lórí bridge, wọ́n tún san owó kó tó lè kọjá. Kẹ́ wá wo queue, ẹ wá wo queue lórí bíríìjì. Máa play ẹ̀ fún yín sìn. Kí ló ṣẹlẹ̀ tó fi di wípé èrò ń kọjá lórí bridge, èrò pọ̀ tó tó yẹn, àwọn kan dẹ̀ tún wá ń gba owó káwọn èèyàn tó lè gun bridge kọjá? Tó bá dẹ̀ sọdá, káì máa mú ẹ. Kò sí nǹkan kan tó work well ní Nàìjíríà. Àwọn people yà dẹ̀ kóra wọn jọ sínú hall kan, wọ́n máa promise ara wọn, ẹ̀yìn á máa lẹ́yìn ló ń promise. Ẹ gbọ́, wọ́n á máa promise ara wọn, ẹ̀yin á máa sọ wípé ẹ̀yin ló ń promise. Meanwhile, àwọn ara wọn lọ́jọ́ ṣe kíni, lọ́jọ́ ń kú, lọ́jọ́ ń pa. Àwọn ara wọn lọ́jọ́ ń kú, lọ́jọ́ ń pa. Wọ́n á dẹ̀ máa bọ́ta, wọ́n máa wá deceive ẹ̀yin èèyàn, wọ́n máa wá turn ẹ̀ upside down fún yín. Ẹ̀yà wọn máa nọgi mú pé, ah, bàbá ti sọ wípé gbogbo nǹkan máa da. Ah, bàbá ti promise wa, kò sẹ́ni tí yà máa jẹ mọ́. Ah, everything máa change, sùúrù ni. Ṣèbó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lu ọdún 2 ni? Ẹ ọdún 2 yẹn náà kéré. Nǹkan ti bàjẹ́ jìnnà kí Tinubu tó débẹ̀. Ẹ nǹkan ti bàjẹ́ gan. Àwọn people yẹn ṣèkà. Ẹ tún máa wá àwíjàre lórí irọ́. Ẹ tún máa gbọ́ táwọn ọmọ Yorùbá kan á tún dìde, wọ́n tún máa ní ẹ ìgbà tí Buhari ti mọ̀ pé òun fẹ́ hand over fún Yorùbá ló ti bà gbogbo nǹkan jẹ́. Ẹ máa wòran lórí irọ́. Ó ti bà gbogbo nǹkan jẹ́, ó spoil everything nítorí ó fẹ́ hand over fún Yorùbá so that Yorùbá ò ní lè gbádùn ìjọba yẹn, à ní lè gbádùn Yorùbá tó bá débẹ̀. Wọ́n á tún máa parọ́ tọ̀ yín. Ẹ̀yin ọmọ Yorùbá máa máa parọ́ fún yín, ẹ̀yin kan á dẹ̀ tún máa gbà á láwọn tí wọn ò rí títí yín rò. They only promise themselves a better life. They didn't promise the poor masses a better life. Wọn ò promise àwọn mẹ̀kúnnù ní better life. Wọ́n promise ara wọn ní bí wọ́n ṣe máa jayé orí wọn dọjọ́ ikú. Tó bá ṣe ṣe fún wọn ni kí wọ́n jẹ ayé gbé kọ́ má kú, they are ready. Ẹ má jẹ́ kó tó yẹ. Anywhere you come across any video Tí any politicians bá promise yẹn wípé ẹ nobody will jápa mọ́, iṣẹ́ wù dé, owó wù dé, oúnjẹ will do this, ẹ má dáwọ́ wọn. Promise ara wọn nínú hall ni o. That is why you see them clapping happy. That is why tẹ́ ṣe rí wọn tínú wọn dùn, tí wọ́n ń pàtẹ́wọ́, tí wọ́n bọ́ra wọn lọ́wọ́, tó ń congrats ara wọn, because ara wọn ni wọ́n promise. Kì í ṣẹ̀yìn tẹ wàá ta tẹ́bi ń pa, kì í ṣẹ̀yìn tẹ́ ẹ̀ríṣẹ́ ṣe tẹ wàá ta ni wọ́n bá wí, kì í ṣẹ̀yìn tẹ́ ẹ̀ ta property yìí ni wọ́n bá wí. Ẹlòmíì ti ta ọmọ nítorí àtijẹ àtimu. Náà ẹ wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, ká ṣe ṣókíṣókí. Ẹ bá wa ṣe kíni, ẹ bá wa pín ètò yìí. Ẹ jẹ́ àjọ wo fídíò yìí kẹ́ gbọ́ tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Lagos property under the pedestrian bridge are collecting money. Collecting money for what? See queue everywhere. People are going to work. People have things they are doing. What kind of human being is this?
Ẹ jọ, ṣé MC Olúọmọ ló gbowó bíríìjì lóṣòdì? Because I don't get it. Fídíò tẹ wò yìí, Òṣòdì tún leléyìí o, Òṣòdì ní o, Òṣòdì tún leléyìí o. Fídíò tẹ wò yẹn na Òṣòdì again ni o, tí àwọn èèyàn ti ń sanwó lórí bíríìjì. Àwọn wo ló authorize àwọn èèyàn wípé ó yá, ibi tí wọ́n ti máa máa ṣiṣẹ́ sí ni wípé anybody tó bá fẹ́ gun bridge, ó gbọ́dọ̀ san ₦100, 200, 300, 500? Nígbà tó sì jẹ́ wípé tó bá sọdá títì, káì máa mú wọn, tó bá sọdá títì, wọn l'accident, wọn kú, ọlọ́pàá máa máa lé mọ́tò bọ̀, onímọ́tò máa máa sàsálà wípé kí ọlọ́pàá máa mú òun, èló lòun sì pa tọ́lọ́pàá fẹ́ gbowó túláàsì, á wá wàwàkuwà, kò ní pity anybody tó bá rí ní títì tó sọdá, agbáwọ̀ dànù. Sórílẹ̀-èdè nìyẹn. Látìgbà tí mo ti dé ayé mi, mi ò gbọ́rú eléyìí rí wípé wọ́n sanwó bíríìjì, bíríìjì ìjọba, government property. Ẹ mọye estimate tí wọ́n gbé sílẹ̀ tí wọ́n fi ṣe bíríìjì Òṣòdì? Ẹ mọye òbítíbitì owó tí wọ́n ní pé káwọn èèyàn má bàa máa kú mọ́ o, kí train má máa pa àwọn èèyàn mọ́ o, kí this má máa ṣe, kí that má máa ṣe? Àwọn renovate Òṣòdì, wọ́n sọ Òṣòdì di small Lagos. Orí bíríìjì Òṣòdì ló ti sanwó yìí o. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí ẹ tí mo mẹ̀mẹ̀ ẹ ó yá, gbóhùn sókè.
Lagos property under the pedestrian bridge are collecting money. Collecting money for what? See queue everywhere. People are going to work. People have things they are doing. What kind of human being is this?
Ṣẹ́rí ṣẹ́ṣẹ́ gbà bẹ́ẹ̀ gbọ́, ẹ gbọ́ bẹ́ẹ̀ gbọ́.
Lagos property under the pedestrian bridge are collecting money.
Lagos property.
Collecting money for what? See queue everywhere. People are going to work. People have things they are doing. What kind of human being is this?
Ẹ wo crowd, ẹ wo èrò. Wọ́n bá ní kí gbogbo wọn ìbọn táǹsì ká lọ protest, ká gba Yorùbá nation, ká jáde ṣe rally, wọn ò ní dáhùn. Ibi àfẹ́ pa yín kó ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ wo èrò lórí bridge, gbogbo wọn yẹn dẹ̀ máa san owó. Kò tí ì máa wọn tó wà lẹ́yìn o, kò tí ì máa wọn tó ti wà. Gbogbo angle àti bọ́lẹ̀ lórí bridge méjèèjì àti gùn, àwọn èèyàn tó máa gbowó ti wà ń bẹ̀ ní Lagos, nílùú Nàìjíríà tó nìyẹn o. Ìlú Nàìjíríà, tó bá fẹ́ gun bíríìjì sí, ká tètè bá yí pariwo ẹ̀ síta, ẹ̀ tún sanwó bíríìjì. I can't stop laughing. Yeah, it shock me o. Ẹ máa sanwó lórí bíríìjì, ẹ máa sanwó lórí bíríìjì. Wọ́n dẹ̀ promise ara wọn wípé, "I promise you, you will not japa, you will not leave Nigeria." Wọ́n promise ara wọn, wọ́n bless ara wọn, wọ́n múnú ara wọn dùn, wọ́n dùnra yín nínú. Ẹ̀yin promises wà ń ta, ẹ̀ fojoojúmọ́ sunkún ebi, ẹ̀ fi ojoojúmọ́ sunkún ebi. Yorùbá nation, ẹ jẹ́ ají, ẹ jẹ́ agbára wa. A lè máa bá báyìí lọ, a lè máa bá báyìí lọ. Ẹ jẹ́ ká gba Yorùbá nation, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Let's come together. Ẹ jẹ́ ká parapọ̀, ká sọra wa dọ̀kan. Tí ìmọ̀ ìgbálẹ̀ bá wà lẹ́yọ̀ kan, kò lè wúlò, ṣùgbọ́n tó bá wà papọ̀, tó bá ṣù, á gbá ilẹ̀, á mọ́. Ó máa gbá ilẹ̀, ó máa mọ́. Ọlọ́wọ́ òde tún wá ní ṣe wá ní ọmọ ọwọ́ tó jẹ́ pé kọ̀ọ̀kan ló tún máa yọ sọnù. Ẹ wo bí Tadé dúró lọ́jọ́ tòní. Dúpẹ́ Onítìrí, ó dé, ó ba ayé jẹ́, ó ba gbogbo ẹ̀jẹ̀, ó pín wa.
Ẹ wá wò wá láti ìgbà yìí. Ṣé mo yẹ ọmọ Yorùbá tó ti kú? Ṣé mo yẹ ẹbí tó ti sọnù? Ṣé mo yẹ ẹni tó ti da aláàbọ̀ ara? Ṣé mo nǹkan tẹ́lòmíì ti sọnù tí ò lè ríre mọ́? Ṣé bá ṣe máa wá fílẹ̀ ní tí a máa fi ọdún yí ọdún tó máa continue? Ìdí nìta fi ní Yorùbá nation, no going back. Nothing like one Nigeria. One Nigeria is a scam. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká relé, ẹ jẹ́ ká dá dúró. Odùduwà gbé wá lálẹ́ ilẹ̀ Yorùbá gbé wá. Gbogbo ẹ̀mí tó ti sọnù lórí struggle yìí, wọ́n á dìde ìgbènijà fún wa. Àwọn náà bá wa sọ fún Olódùmarè, wọ́n á bá wa bẹ Olódùmarè kó jọ, nítorí wọ́n fi àwọn ẹbí sílẹ̀ nílùú Nàìjíríà, wọ́n fi ẹbí lẹ̀ sáyé, káwọn ẹbí wọn má jìyà báwọn ṣe kú sínú ìyà. Yorùbá nation, no going back. Don't trust them, don't believe them. Wọ́n promise yín ní good thing, they only promise their self. Ara wọn ni wọ́n promise, not you. Ara wọn ni wọ́n promise yín. Ẹ má gbẹ́mi lé anything tó bá wá láti ẹnu olóṣèlú Nàìjíríà. Don't rely on them. Olódùmarè adúró tiwa. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá nation, no going back. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, òun lorúkọ ti tèmi. Ẹ má gbàgbé, à ń ta aṣọ, ẹni aṣọ tẹ bá ti fẹ́, tọkùnrin, tóbìnrin, tọmọdé tàgbà. A dẹ̀ ń ta African food, jewelries. Ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Ọdún tó ń bọ̀ yìí á bá wa nínú ọlá ńlá, nínú owó, ọmọ, àlàáfíà àti ẹ̀mí gígùn láṣẹ Èdùmàrè. Àtàwọn aláwẹ̀ mùsùlùmí àtàwọn kìrìsìtẹ́nì, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ àwẹ̀ náà ló máa parí ẹ̀. Àwẹ̀ tí kìrìsìtẹ́nì náà ti fẹ́ bẹ̀rẹ̀. Àṣeyè la máa ṣe lágbára Ọlọ́run. Ojú òní tì wá, àníwára wa tì. Ire o,